Ẹ má gbàgbé pé Supreme Court wà o, appeal dẹ̀ wà. Ṣé ó ti yé yín? Lẹ́yìn ìgbẹ́jọ́ yìí tán bá dájọ́ tán, ṣé ẹ mọ̀ pé olówó lẹni ẹni wọ́n bá ta kàngbọ̀n? Èmi kọ́ mo bá ta kàngbọ̀n, àwọn tó ń bá ẹbí tó ń bá ta kàngbọ̀n ni mo wí. Lẹ́yìn tí wọ́n bá gbé ìgbẹ́jọ́ ìkalẹ̀ tán, ó tún sì lè gba àwọn agbẹjọ́rò míì o, àbí kó jẹ́ àwọn tó máa àwọn agbẹjọ́rò náà ló sì máa lò pé kí wọ́n gbé ẹjọ́ yẹn lọ sí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, that's appeal court. Nílé ẹjọ́ níbi ìgbẹ́jọ́ tó wáyé gbẹ̀yìn, bó tẹ̀ jẹ́ pé ọ̀gbẹ́ni Gbádé sọ fún wa pé àwọn ò sí ilé ẹjọ́ lọ́jọ́ náà, àmọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ làwọn wò, tínú àwọn sì dùn, nítorí pé àwọn rí pé ó dàbí pé ká ti wò pé gbogbo wàhálà mi, gbogbo ìlàkàkà mi, àwọn aráabí náà wọ́n pàpà fẹ̀yìn mi janlẹ̀. Ó ti yé, kó jẹ́ èrò àwọn tí wọ́n jẹ́ agbẹjọ́rò Adédoyin ni o. Àmọ́ pẹ̀lú ẹ̀ náà, ṣe mọ̀ pé èèyàn kan lè dédé gbà pé mo gbọ̀gá, ìwọ ló borí. Wọn ní ìlànà yìí kì í ṣe, kò ṣe bẹ́ẹ̀. Àmọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ń tẹnu wọn jáde wípé kí adájọ́ àgbà kó tamper justice with mercy, kí wọ́n wo ìdájọ́ yìí ṣe lẹ́yìn gbogbo atótónu, lẹ́yìn gbogbo ẹ̀rí, lẹ́yìn gbogbo àkálẹ̀ ọ̀rọ̀ látẹnu àwọn tí wọ́n fi ẹ̀sùn kan, gbogbo bí ìpàdé ṣe wáyé ní ilé Adédoyin, gbogbo bí wọ́n ṣe pààrọ̀ receipt, gbogbo bí Rahim ṣe já receipt fún wọn tó lòun á fún wọn lórúkọ míì, fún orúkọ yẹn, orúkọ ẹni tí ó wá ṣẹ̀ṣẹ̀ wá tó wá sùn kò ní jẹ́ orúkọ Timothy ló máa wà. Gbogbo àwọn àpàdé, àwọn géèmù tí wọ́n rìn láwọn àárín yẹn, àwọn náà ó ṣeé ṣe káwọn náà ti lẹ́yìn kí wọ́n ti lọ máa fi, kí wọ́n ti lọ fi ṣàkún ojú ẹ̀hún ṣàkún, kí wọ́n fi wo ọ̀rọ̀ yẹn pé àwọn ará bíi wá gbogbo òótọ́ ìkan pẹ̀lú bá a ṣe ń bò mọ́lẹ̀, wọn ò jẹ́ ká rí bò rárá. Bá a ṣe ń bò náà ń tú jáde, bá a ṣe ń bò náà ń tú jáde, bá a ṣe ń bò náà ń tú jáde. Tó gbìyànjú, wọn ò dẹ̀ lè ṣaláì gbìyànjú, torí pé iṣẹ́ tí wọ́n ní láti gbìyànjú irú ẹ̀. Ó ṣeé ṣe nígbà míì Ọlọ́run á máa fún wọn ṣe o. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ náà ni wọ́n máa ń lose, kì í ṣe gbogbo ẹjọ́ ni wọ́n máa ń win. Àmọ́ nígbà míì táwọn bá ti rí bẹ́jọ́ ṣe é rìn, àwọn àti mọ́ báwọn ṣe máa gbé ọ̀rọ̀ kalẹ̀ ní iwájú adájọ́ wípé ókè o, adájọ́ o, ẹ̀hún ní pẹ̀lú iṣẹ́ profession, pẹ̀lú báyìí mọṣẹ́ yìí ṣe tó, bí a dẹ̀ ṣe jẹ́ àgbà ọ̀jẹ̀ nínú ẹ̀, ẹ̀hún pẹ̀lú àti ìrírí tá a ti ní, a kàn máa bẹ̀ yín ni, torí pé kò sí nǹkan kan tá a fẹ́ sọ mọ́ lórí ẹ̀. Ẹ̀hún a ti sọ, a ti wí sí wá, a ti wí sẹ́yìn, oníwá ti wí, onírè ti sọ tiẹ̀. Ohun tá a kàn máa bẹ̀ yín fún ni pé kẹ́ bá wa fi ọwọ́ ojú àánú gbé ìdájọ́ yìí kalẹ̀. Ṣe rí àárín ó ṣe é tú, àmọ́ àti lè tún sí i. Bí ọjọ́ ọ̀rọ̀ báyìí tó béèyàn bá sọ ó bẹ ni o, àmọ́ bọ́jọ́ ọ̀rọ̀ bá tó bò bá sọ, àgọ́ ló fi ṣe. Ẹ má gbàgbé pé Supreme Court wà o, appeal dẹ̀ wà. Ṣé ó ti yé yín? Lẹ́yìn ìgbẹ́jọ́ yìí tán bá dájọ́ tán, ṣé ẹ mọ̀ pé olówó lẹni ẹni wọ́n bá ta kàngbọ̀n? Èmi kọ́ mo bá ta kàngbọ̀n, àwọn tó ń bá ẹbí tó ń bá ta kàngbọ̀n ni mo wí. Lẹ́yìn tí wọ́n bá gbé ìgbẹ́jọ́ ìkalẹ̀ tán, ó tún sì lè gba àwọn agbẹjọ́rò míì o, àbí kó jẹ́ àwọn tó máa àwọn agbẹjọ́rò náà ló sì máa lò pé kí wọ́n gbé ẹjọ́ yẹn lọ sí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, that's appeal court. Nígbà tí wọ́n bá dẹ̀ dọ́hùn, tí wọ́n kó gbogbo ẹ̀rí tí wọ́n rí ní high court yìí, tí wọ́n kó dé appeal court, ká fọ̀rọ̀ lẹ̀ fáwọn appeal court, ká gbọ́n ibi táwọn náà fẹ́ gbẹ́jọ́ tí wọ́n sí. Àmọ́ ẹjọ́ sì wà ní high court báyìí níwájú adájọ́ àgbà ní fún gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun, Adépèlé Oyèbọ́lá Òjó. Mọ̀mọ́ kọ́lọ́ ń jẹ́ kẹ́jọ́ yín ó pẹ́, kọ́lọ́ ń jẹ́ kẹ́mi yín ó gùn, ẹ̀hún kọ́lọ́ má jẹ́ kẹ́ bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Fún àǹfààní ẹ̀wọ̀ ẹ̀yin tí ẹ máa fẹ́, tẹ́ ẹ fẹ́ wò wá àti àmọ́ tí ẹ ti náà ṣe, ẹ click notification bell wa ní orí fóònù yín lápò ẹ ti lápò sí báyìí, ẹ kàn tẹ́ ẹ, ó ti ẹ bá ti tẹ subscribe, ṣó ti yé yín? Ẹ̀hún subscribe button rèé, ṣó ti yé yín? Notification button rèé. So ẹ kàn tẹ notification, ẹ bá tẹ notification yẹn, á ṣó ti yé yín? Á link yín, ẹ dẹ̀ máa rí notification wa ní Gbogbo àtàbà ti ń ṣe ètò pé a tún ti bọ́ sórí afẹ́fẹ́ o, ẹ̀yin náà ẹ lè darapọ̀ mọ́ wa. Kò ní jẹ́ pé ẹ̀hún a ti ṣe tán, ẹ ṣẹ̀fẹ̀ wá wò ó. Á jẹ́ pé bá a ṣe ń ṣe é, ọ̀pọ̀ ìgbà míì ó máa ń wun ẹ̀yin tí ẹ wà lé láti pè sórí ètò, àmọ́ nítorí pé ẹ̀ sí lórí ètò pẹ̀lú wa, ẹ ní láǹfààní àti lè pè. Àmọ́ tẹ bá lè tẹ notification yìí, ẹ ti ní access, gbogbo access lẹ ti ní. Tá bá wà lórí ètò báyìí, ẹ lè pè, ẹ lè dá sétò, ẹ lè ṣe nǹkan tó bá wù yín, gbogbo ohun tó bá wù yín lórí ètò pẹ̀lú wa, òun náà ń lẹ lè ṣe.